Ìròyìn àgbáyé ló ń dé sétígbọ̀ọ́ yín láti ìkànnì BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ má gbàgbé pé láǹfààní láti darapọ̀ mọ́ wa láwọn ojú òpó ìkànsíra ẹni wa lójú òpó ti YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ gbìyànjú kẹ́ subscribe, kẹ́ ẹ dẹ̀ tẹ aago ìránnilétí. Bákan náà lójú òpó ti Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lójú òpó ti Instagram, gbàgede ìmọ̀_22. Ẹ láǹfààní láti wá polówó ọjà yín níkànnì BGI TV nípa pípe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń kọjá lójú amóhùnmáwòrán yín. Èmi ní Àánú Olúwapọ̀ Adéọlá. Ṣáájú, ẹ gbọ́ kókó inú ìròyìn ọ̀hún. Délé Momodu ti kéde èròǹgbà rẹ̀ láti díje du ipò ààrẹ lọ́dún 2023, tó sì ṣe ìpàdé pọ̀ pẹ̀lú Ayu. Lórí ọ̀rọ̀ ti ètò ìdìbò 2023, àwọn ẹgbẹ́ kan ni wọ́n ti sọ fún ti ìdìbò wípé kí wọ́n fi ẹ̀fà ẹni tí ó díje dupò lẹ̀ léyìí tí àwọn èèyàn sì tẹ́wọ́ gbà. Bákan náà ni ẹni tó jẹ́ akọ̀wé sí ìjọba tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Abia ni wọ́n ti ní púpọ̀ nínú àwọn orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n tòṣì lábẹ́ ìṣèjọba Buhari. Àwọn afurasí ẹgbẹ́ òkùnkùn kan ni wọ́n ti ṣe ikú pa ọ̀dọ́mọdébìnrin kan ní ìlú Delta, tí wọ́n sì yọ ojú rẹ̀ méjèèjì tán dẹ̀ gbé òkú rẹ̀ sí ẹ̀bá ọ̀nà. Ní ilẹ̀ òkèèrè, ilẹ̀ ti Saudi Arabia ló ti ṣe agbègbè ìgbà visa eléyìí tá a mọ̀ sí ìwé ìrìn àjò ní ìlú Èkó. Lábala ìròyìn eré ìdárayá, nípa ìfẹsẹ̀wọnsẹ̀ tí AFCON tó ń lọ lọ́wọ́ báyìí, Eguavoen ti ní òun ò rò pé àwọn sì lè ṣe àkọsílẹ̀ kankan ṣáájú ìkọlù tí wọ́n fẹ́ ṣe pẹ̀lú ti ikọ̀ ti Sudan. Wáyé o, ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Ẹni tó jẹ́ akọ̀ròyìnjọ àti akọ̀wé yẹn, Délé Momodu, ní ọjọ́ Ọjọ́bọ̀ ló ti ṣe ìpàdé pọ̀ pẹ̀lú ẹni tó jẹ́ alága àpapọ̀ fún ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, ìyẹn aṣòfin Iyorchia Ayu, pẹ̀lú èròǹgbà láti díje du ipò ààrẹ lákòókò ètò ìdìbò ọdún 2023. Nígbà tó sọ̀rọ̀ yìí náà ló sọ fún Ayu, tó sì gbé ìwé bó ti wù síwájú ẹ̀, tó sì ṣàkàwé rẹ̀ bí ẹni tó dáńtọ́ tó dẹ̀ gbáradì láti rí wípé yóò mú kí ipò tó padà bọ́ sípò fún orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ló wá rọ gbogbo àwọn aṣáájú orílẹ̀-èdè láti má ṣe kánjú nípa yíyan ẹni tó gbé àsíá ẹgbẹ́ náà dání, tó sì ní ètò 2023 tó wà nílẹ̀ yìí òun náà ní ó fún ẹgbẹ́ òṣèlú PDP ní àǹfààní láti wá ọ̀nà tí wọ́n ò fi tù àwọn orílẹ̀-èdè Nàìjíríà nínú láti ṣe àtúntò orílẹ̀-èdè yìí. Bákan náà ló jẹ́jẹ̀ẹ́ wípé òun ò ní jẹ́ kí owó kó wọ òun lójú, léyìí tó sì di wípé àwọn owó tí ọ̀pọ̀lọpọ̀ ò lè rí fún ọ̀pọ̀lọpọ̀ ọdún, tó dẹ̀ di wípé yóò padà tún ṣe orílẹ̀-èdè yìí ní ìjàmbá ju dáradára inú ẹ̀ lọ. Ẹgbẹ́ kan tá a mọ̀ sí Balance and Equity Group òun náà ló ti sọ fún àwọn olóṣèlú lẹ́kùn gúúsù ìlà oòrùn láti gbé ẹni tí ó díje du ipò léyìí tó sì ṣe ìtẹ́wọ́gbà ní gbogbo ẹkùn kalẹ̀ lórílẹ̀‐èdè yìí. Ẹgbẹ́ náà ló tún wá ṣe ìkìlọ̀ fún àwọn olóṣèlú pẹ̀lú àwọn àkọsílẹ̀ eléyìí tí ò dá tó láti yà kúrò nínú ètò ìdìbò ọdún 2023, tó sì ní àwọn èèyàn Nàìjíríà ti gbọ́n báyìí tí wọn ò sì ní gbà wọ́n láyè. Ẹni tó ṣe olùdásílẹ̀ àti adarí ẹgbẹ́ ọ̀hún, Chris Arinze, nígbà tó ń bá àwọn akọ̀ròyìn jọ sọ̀rọ̀ nílùú Onitsha ní ọjọ́ Ọjọ́rú ló ní ìgbáradì fún ètò ìdìbò ààrẹ tọdún 2023 kò gbọ́dọ̀ jẹ́ ló gbọ́dọ̀ jẹ́ nípa fífa ẹni tó dáńtọ́ àti ẹni tó kún ojú òṣùwọ̀n láti lè mú kí orílẹ̀-èdè kó túbọ̀ sún síwájú. Arinze ló rọ gbogbo àwọn olóṣèlú tó wù lẹ́kùn gúúsù ìlà oòrùn àti ní àyíká láti kéde èròǹgbà wọn láti lè díje dupò láìsí ìdíwọ́ kankan. Bákan náà ló gbóríyìn fún gómìnà ìpínlẹ̀ Ebonyi, Olóyè Dave Umahi, àti ẹni tó jẹ́ ààrẹ ilé ìgbìmọ̀ aṣòfin tẹ́lẹ̀ rí, ìyẹn Anyim Pius Anyim, àti gómìnà ìpínlẹ̀ Abia ti tẹ́lẹ̀, ìyẹn Orji Uzor Kalu, fún wípé wọ́n kéde èròǹgbà wọn, tí wọ́n sì rọ àwọn olóṣèlú tí wọ́n jẹ́ tẹ̀yà Ìgbò tó wù láti díje dupò kí àwọn náà tètè fi èròǹgbà wọn kí wọ́n wà lára àwọn tí wọ́n díje dupò tí wọ́n sì lè yàn láti wá díje dupò, kí wọ́n bá lè rí wípé ohun gbogbo tún padà bọ́ sípò fún orílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tó jẹ́ akọ̀wé tẹ́lẹ̀ rí sí ìjọba ìpínlẹ̀ Abia, ìyẹn Dókítà Eme Okoro, ló ti fi ojú kò tọ́ wo ipò tí ọrọ̀ ajé orílẹ̀-èdè wà, tó sì ní púpọ̀ nínú àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti tòṣì ju ti tẹ́lẹ̀ lọ báyìí ju ti ìgbà tí aláṣẹ Muhammadu Buhari gba ìkúdà ìṣàkóso lọ́dún 2015. Ẹni tó jẹ́ akọ̀wé sí ìjọba tẹ́lẹ̀ rí ọ̀hún náà ló sọ̀rọ̀ yìí lákòókò ìjábọ̀ àwọn oníròyìn Nílùú Maya, tó sì fi ẹ̀hónú hàn léyìí tó sì tún kábàámọ̀ wípé orílẹ̀-èdè Nàìjíríà ò tí ì ṣe àkọsílẹ̀ àṣeyọrí kankan ní àkókò ìṣèjọba tó ń lọ lọ́wọ́ yìí, pàápàá ní àwọn ẹ̀ka bíi ti ọrọ̀ ajé, ọ̀rọ̀ ààbò àti àwọn ohun amáyédẹrùn. Bákan náà ló tún wá pe ìpè fún àtúnṣe orílẹ̀-èdè yìí léyìí tí yóò sì tún mú kí wọ́n yan àwọn aṣáájú tí wọ́n ní àfojúsùn tó dáa láti lè rí wípé wọ́n sọ orílẹ̀-èdè yìí lọ sí ibi tó tọ́. Ẹni tó jẹ́ akọ̀wé tẹ́lẹ̀ rí ọ̀hún náà ló fi ìtìjú rẹ̀ hàn nípa ọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́, pàápàá láwọn ilé ìgbìmọ̀ aṣòfin àpapọ̀ léyìí tí wọ́n ní wọ́n kọ̀ láti lo agbára tí wọ́n ní láti fi jẹ́ kí àwọn ìgbìmọ̀ ìṣàkóso kí wọ́n gbáradì láti lè rí pé ohun gbogbo lọ bó ti tọ́ àti bó ti yẹ lórílẹ̀‐èdè Nàìjíríà tí kò sì ní sí wàhálà kankan nínú rárá. Ọ̀dọ́mọbìnrin kan tí wọn ò tí ì dá mọ̀ léyìí tí wọ́n ní ó wà láàárín 20 ọdún náà ni wọ́n ti ṣekú pa tí wọ́n sì yọ ojú rẹ̀ méjèèjì léyìí tí wọ́n kẹ́fín pé ìṣẹ̀lẹ̀ yìí ló wáyé látọwọ́ àwọn afurasí ẹgbẹ́ òkùnkùn ní agbègbè Ogwashi-Uku ní ìjọba ìbílẹ̀ apá àríwá Aniocha ní ìpínlẹ̀ Delta. Àwọn ìlú ọ̀hún náà ni wọ́n fẹ̀rọ̀ léde ní ọjọ́ Ọjọ́rú pé òkú ọmọ yìí ni wọ́n bá ní ẹ̀bá ọ̀nà lójú ọ̀nà Òbúlù sí Ọ̀nà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n kọjá ní ojú ọ̀nà náà ní òwúrọ̀ ọjọ́ Ìṣẹ́gun ni wọ́n rí òkú ọ̀hún tí wọ́n sì ké gbàjarè tó wá di wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà ni wọ́n wá rí fúnra wọn. Wọ́n nígbà tí wọ́n débẹ̀ ni wọ́n rí ọ̀dọ́mọdé yìí tó wọ ṣòkòtò jean àti aṣọ funfun. Nígbà náà ni wọ́n ní wọ́n ti bo ojú ọmọ yìí tí wọ́n sì ti rí pé kò sí ojú kankan ní agbárí rẹ̀ mọ́ léyìí tí wọ́n fi ọ̀rọ̀ náà léde. Bákan náà ni wọ́n ní wọ́n ti ké sí àwọn fìjìláńtì ìlú náà ti ké sí àwọn ọlọ́pàá tí wọ́n sì ti gbé òkú náà lọ sí ilé ìgbókùpamọ́sí. Ẹni tó jẹ́ alukoro iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ ọ̀hún, DSP Bright Edafe, fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ tó sì ní nígbà tí wọ́n ké sí àwọn ọlọ́pàá náà ni wọ́n sáré lọ síbi tí ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀, àmọ́ nígbà tí wọ́n fi débẹ̀ ni wọ́n rí wípé wọ́n ti yọ ojú méjèèjì ọ̀dọ́mọbìnrin yìí tí wọ́n sì kẹ́fín wípé àwọn afurasí ẹgbẹ́ òkùnkùn ni wọ́n yọ ojú ọmọbìnrin yìí, ṣùgbọ́n tí wọ́n tẹ̀síwájú láti ṣe ìwádìí kí wọ́n lè mọ ohun tó ṣokùnfà ìṣẹ̀lẹ̀ kàyéfì yìí. Iye tí wọ́n ta jálá epo náà ló tún tẹ̀síwájú pẹ̀lú ipò tó wà yìí tó sì ti ń tó bí oṣù 2 báyìí látàrí bí owó náà bó ti ń lọ sókè tó ń lọ sílẹ̀, pàápàá bó ti di wípé ọ̀rọ̀ jálá epo owó náà ni kò tí ì dúró sójú kan ní àtàná, ṣùgbọ́n tó dàbí ẹni wípé yóò padà sórí wípé yóò bọ̀ síwájú báyìí nígbà tó di wípé iye tó orílẹ̀-èdè Nàìjíríà sọ tẹ́lẹ̀ fún epo pẹtiró náà ló tún ti gbẹnu sókè ju tẹ́lẹ̀ lọ. Àmọ́ ìròyìn ọ̀hún náà ni wípé ó dá ó lè tún ní ìdàkejì rẹ̀ fún Nàìjíríà wípé wọn ò túbọ̀ máa rí owó tó jẹ́ ti pàṣípààrọ̀ ilẹ̀ òkèèrè nípa títa àwọn epo rọ̀bì, ṣùgbọ́n ní báyìí wọ́n máa san owó ju ti tẹ́lẹ̀ lọ fún ríra jálá epo bẹtiró. Àmọ́ ó tuntun àdí wípé àjọṣepọ̀ tó dánmọ́rán náà ti wà láàárín àwọn ilẹ̀ òkèèrè láti mọ bí wọ́n ó ṣe dúnàádúrà fún rírà àti títa jálá epo bẹtiró ní orílẹ̀-èdè Nàìjíríà. Bàbá kan tó jẹ́ ẹni ọdún 52 tí wọ́n fi ẹ̀sùn kàn wípé ó ṣe ikú pa àwọn ọmọ rẹ̀ mẹ́ta tó dẹ̀ gbé òkú wọn sínú amú omi tutù tá a mọ̀ sí freezer, òun náà ní ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà àti ìpínlẹ̀ Enugu ti tẹ̀ báyìí. Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ni wọ́n ní ọ̀kan lára àwọn bàbá yìí ló jẹ́ ọmọ ìyàwó rẹ̀, nígbà tí àwọn méjì tó kù ni wọ́n jẹ́ ọmọ bíbí inú rẹ̀ tó dẹ̀ di wípé ó ti gé ẹ̀mí wọn kúrú. Daniel Ndukwe tó jẹ́ agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Enugu náà ni ó wá sọ̀rọ̀ ní ó sì sọ̀rọ̀ nípa àwọn ìwádìí tó ń ṣe, ṣùgbọ́n tí wọ́n ti ní wípé ìwádìí tó yẹ kí wọ́n ṣe náà ni wọ́n ṣe láti mọ ohun tó ṣokùnfà ìṣẹ̀lẹ̀ yìí. Ohun tó yani lẹ́nu náà ni wípé bí òbí ṣe lè ṣerú nǹkan báyìí fún ọmọ rẹ̀ tó dà mọ́, síbẹ̀síbẹ̀ náà wọ́n ní kí àwọn má tí ì yára fèsì, ṣùgbọ́n kí wọ́n ṣe ìwádìí láti mọ̀ bóyá ojú lásán ni ọ̀rọ̀ yìí tàbí bóyá ó tún ní bá mi nínú, ṣùgbọ́n tí ìwádìí yóò bẹ̀rẹ̀ lórí ìṣẹ̀lẹ̀ yìí débi wípé wọ́n mọ ohun tó ṣokùnfà ìṣẹ̀lẹ̀ kàyéfì náà. Àwọn obìnrin mẹ́ta tí àwọn ajínigbé jí gbé ní ọjọ́ Ọjọ́bọ̀ náà ló di wípé ìpínlẹ̀ Plateau ti dóòlà wọn láàárín wákàtí 24 tí àwọn agbébọn jí wọn gbé. Méjì nínú àwọn tí wọ́n jí gbé ni wọ́n pe orúkọ wọn ní Benefit àti Longfei. Bákan náà ni ìròyìn náà fi léde wípé àwọn mẹ́tẹ̀ẹ̀ta tí wọ́n jí gbé náà ló ṣẹlẹ̀ pé wọ́n jí wọn gbé nígbà tí àwọn agbébọn ṣe ìkọlù sí ilé wọn tó wà ní abúlé Ban ní ìjọba ìbílẹ̀ Barkin Ladi ní ìrọ̀lẹ́ ọjọ́ Ọjọ́rú. Àwọn àṣekọlù ọ̀hún náà ni wọ́n ní wọ́n ti fi ìbọn tí wọ́n yìn káàkiri dẹ́rùbà àwọn aráàlú débi wá kó tó wá di wípé wọ́n kó àwọn tí wọ́n fẹ́ kó sá lọ. Àmọ́ ọ̀kan nínú àwọn àṣekọlù ọ̀hún náà ní ọwọ́ àwọn ẹ̀ṣọ́ aláàbò ti tẹ̀ lẹ́yìn ìgbà tí wọ́n ṣe kọlù sí abúlé tó wà nítòsí ilé ẹ̀kọ́ gbogbonìṣe ti Plateau.
Ẹni tó jẹ́ alukoro iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Plateau, Ọba Ọ̀gàbà, tó fìdí ìṣẹ̀lẹ̀ múlẹ̀ ló ní ó ti rí àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí yọ, tó sì di wípé wọ́n jẹ́ akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ ọ̀hún ní ọjọ́ Ọjọ́bọ̀, lẹ́yìn tí wọ́n sì tún wá ní wípé ọ̀pọ̀lọpọ̀ ìwádìí náà ni wọ́n ṣe láti rí wípé wọ́n tún mú àwọn amòòkùnṣìkà míì, ṣùgbọ́n àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí náà ni orí kó yọ tí wọn ò sì fi ara pa rárá àti rárá. Aláṣẹ Muhammadu Buhari òun ló ti ṣàkàwé ìpani nípakúpa, pàápàá pípa àwọn ará ìlú tí wọn ò mọwọ́ tí wọn ò mẹsẹ̀ ní ìṣẹ̀lẹ̀ tó bani lọ́kàn jẹ́ púpọ̀, pàápàá bí àwọn aṣèkọlù ti ń ṣekú pa àwọn èèyàn ní ìpínlẹ̀ Zamfara. Bó ti di wípé ó ti fi ìránṣẹ́ ìbánikẹ́dùn àti ìṣèjọba rẹ̀ fún àwọn èèyàn nípa ìpani nípakúpa tó ń ṣẹlẹ̀ ní àwọn agbègbè ọ̀hún. Aláṣẹ Buhari náà ló sọ̀rọ̀ nípa ìfarajìn rẹ̀ láti kojú ìwà ìbàjẹ́ ti ìgbésùnmọ̀mí àtàwọn àbàjẹ́ míì tó ń lọ lọ́wọ́ báyìí. Aláṣẹ ló sọ̀rọ̀ dánilójú yìí nínú ọ̀rọ̀ tó gbé jáde ní ọjọ́ Ọjọ́rú látẹnu ẹni tó jẹ́ agbẹnusọ rẹ̀, ìyẹn Garba Shehu, lẹ́yìn àbẹ̀wò ẹlẹ́bẹ̀ẹ́ tó ṣe sí ìpínlẹ̀ Zamfara látọwọ́ àwọn mẹ́fà tí iléeṣẹ́ ààrẹ tí wọ́n yàn, lẹ́yìn tẹ́ni tó jẹ́ alákòóso fún ọ̀rọ̀ àwọn ọmọ ológun, ìyẹn Ọ̀gágun Bashir Magashi, léwájú fún. Nígbà tó sọ̀rọ̀ lákòókò àbẹ̀wò ọ̀hún, Gómìnà Bello Matawalle ti ìpínlẹ̀ Zamfara ní ó yẹ kí wọ́n tètè wá ọ̀nà tí wọ́n fi ṣe ìṣètótó fáwọn ọmọ ológun, pàápàá láti pọwọ́ ìwà ìgbésùnmọ̀mí nípa ṣíṣe àgbéǹde àwọn ohun èlò ìgbàlódé àti àwọn ìmọ̀ ẹ̀rọ ìgbàlódé. Ẹni tó jẹ́ ààrẹ ilé-ìgbìmọ̀ aṣòfin àgbà, Dókítà Ahmed Lawan náà fi ọ̀rọ̀ léde nípa bí wọ́n ti ń pa àwọn ará ìlú tí wọ́n mọwọ́ tí wọ́n mẹsẹ̀, tí èyí sì ń wáyé látọwọ́ àwọn àṣekọlù lórílẹ̀‐èdè yìí. Lawan náà ló dúró lórí ọ̀rọ̀ wípé àwọn èèyàn Nàìjíríà náà ní ọ̀rọ̀ ti sú nípa gbígbọ́ oríṣiríṣi ìtàn àti àwọn míì, léyìí tí ó sì di wípé wọ́n tètè fẹ́ kí àwọn ìjọba ó tètè wá wọ̀rọ̀kọ̀ fi ṣàdá, pàápàá wíwá ọ̀nà tí wọ́n fi pọwọ́ ìjínigbé àti ìpani nípakúpa tó ń lọ káàkiri orílẹ̀-èdè yìí. Nílẹ̀ òkèèrè, orílẹ̀-èdè ti Saudi Arabia náà ló ti ṣe ìfilọ́lẹ̀ àwọn ibùdó tí wọ́n ti mọ̀ gba ìwé ìrìnnà léyìí tá a mọ̀ sí visa, léyìí tó sì ti wà ní ìlú Èkó báyìí. Ọ̀rọ̀ yìí náà ni iléeṣẹ́ ọ̀hún gbé jáde lórí ẹ̀rọ ayélujára wọn ní ọjọ́ Ọjọ́rú. Ìfilọ́lẹ̀ yìí náà ló wáyé látọwọ́ ẹnìkan tó jẹ́ Dókítà Abdullahi Al-Mandus, léyìí tí àwọn èèyàn jàǹkànjàǹkàn náà sì péjú síbi ṣíṣí ilé iṣẹ́ náà. Púpọ̀ nínú àwọn tí wọ́n wá náà ni wọ́n ṣe àbẹ̀wò síbẹ̀, tí wọ́n sì rí pé orílẹ̀-èdè Dubai òun náà ni ó ti ṣe àwọn iṣẹ́ ńlá níbi tó yẹ kó ṣe sí, pàápàá ní àwọn ibi tó yẹ kó yẹ lórílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ni wọ́n gbóṣùbà káre fún àwọn tí wọ́n darí iléeṣẹ́ ọ̀hún, tí wọ́n sì kó àwọn èlò wá láti ilẹ̀ Dubai kó tó wá di wípé wọ́n wá ṣe ìdásílẹ̀ rẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà láti fi lè mú ohun gbogbo rọ̀ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lọ́rùn nípa gbígba ìwé ìrìnnà eléyìí tá a mọ̀ sí visa àti àwọn ìwé ẹ̀rí míì tí wọ́n nílò kó tó di wípé wọ́n tẹ̀síwájú láti rin ìrìn àjò lọ sí ilẹ̀ òkèèrè. Lábala ìròyìn eré ìdárayá, ẹni tó jẹ́ akọ́nimọ̀ọ́gbá fìdíhẹẹ́ tikọ̀ Super Eagles, Augustine Eguavoen, ló ti sọ̀rọ̀ wípé òun ò rò ó bóyá kí òun ṣe àkọsílẹ̀ ṣáájú bí wọ́n ti ṣe ìfẹsẹ̀wọnsẹ̀ pẹ̀lú tikọ̀ Sudan. Orílẹ̀ Nàìjíríà náà ni ó kojú ikọ̀ ti Sudan ọ̀hún nínú ìfẹsẹ̀wọnsẹ̀ tó lọ lọ́wọ́ báyìí tó jẹ́ ti AFCON tọdún 2021 ní orílẹ̀-èdè Cameroon. Lẹ́yìn ìfẹsẹ̀wọnsẹ̀ ọ̀hún náà ní Eguavoen tó di wípé ó ṣe àwọn àkọsílẹ̀ bó ti di wípé òun nìkan ní akọ́nimọ̀ọ́gbá orílẹ̀-èdè Nàìjíríà tó dẹ̀ ti léwájú ikọ̀ Super Eagles láti rí wípé wọ́n gbégbá orókè láwọn ìpele mẹ́tẹ̀ẹ̀ta fún ti ìfẹsẹ̀wọnsẹ̀ ti AFCON ọ̀hún, léyìí tó sì ní àfojúsùn òun náà ló wà lórí káwọn gbégbá orókè ju káwọn ní àkọsílẹ̀ kankan lọ, léyìí tó sì ní ní báyìí gbogbo àwọn tó yẹ kí wọ́n ṣe láti rí i pé orílẹ̀-èdè Nàìjíríà náà ló gbégbá orókè náà ni ó ti ṣe, tí wọ́n dẹ̀ tó tẹ̀síwájú láti ṣe ohun tó tọ́ àti ohun tó yẹ kí ohun gbogbo bá lè bọ́ sí àṣeyọrí. Kò ní jù báyìí lọ lórí ìròyìn àgbáyé fún ti àkókò yìí, àmọ́ ká tó dánu dúró, ẹ gbọ́ kókó eléyìí tá a ti mẹ́nubà ṣáájú. Àti kà nínú ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ pé Délé Momodu ti kéde èròǹgbà rẹ̀ láti díje du ipò ààrẹ lọ́dún 2023, tó sì ṣe ìpàdé pọ̀ pẹ̀lú Ayu. Bákan náà làwọn aṣètì gbọ́ yìí pé ẹgbẹ́ kan ló ti sọ fún ìdìbò wípé kí wọ́n fa ẹni tó díje dupò tí gbogbo èèyàn ó sì gbà kí wọ́n fà kalẹ̀, ìyẹn fún ti ètò ìdìbò ààrẹ tọdún 2023. Bákan náà ẹni tó jẹ́ akọ̀wé sí ìjọba tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Abia ti ní púpọ̀ nínú àwọn orílẹ̀ Nàìjíríà ni wọ́n ti tòṣì ju tẹ́lẹ̀ lọ lábẹ́ ìṣèjọba Buhari. Àwọn afurasí ọmọ ẹgbẹ́ òkùnkùn ni wọ́n ti ṣekú pa ọmọ kan ní ìlú Delta, tí wọ́n sì yọ ojú rẹ̀ méjèèjì tó dẹ̀ gbé òkú rẹ̀ sí ẹ̀bá ọ̀nà.
Nílẹ̀ òkèèrè, àmọ́ sì ti gbọ́ pé ilẹ̀ Dubai òun ni wọ́n ti ṣí àwọn ibùdó gbígba ìwé ìrìnnà ní ìlú Èkó. Bákan náà, lábala ìròyìn eré ìdárayá, àmọ́ sì ti gbọ́ pé nípa ìfẹsẹ̀wọnsẹ̀ tí AFCON, Eguavoen ní òun ò rò nípa ṣíṣe àkọsílẹ̀ kankan kó tó di wípé wọ́n ṣe ìfẹsẹ̀wọnsẹ̀ nípa kíkojú ikọ̀ ti Sudan. Ẹ má gbàgbé pé láǹfààní láti darapọ̀ mọ́ wa láwọn ojú òpó wa káàkiri, lójú òpó ti YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ gbìyànjú kẹ́ subscribe, kẹ́ dẹ̀ tẹ aago ìránnilétí. Bákan náà, lójú òpó ti Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lójú òpó ti Instagram, gbàgede ìmọ̀_22. Ẹ láǹfààní láti wá polówó ọjà yìí níkànnì BGI TV nípa pípe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ lójú amóhùnmáwòrán yìí. Títí dìgbà tá ò tún máa pàdé, èmi ní Àánú Olúwapọ̀ Adéọlá. Ẹ kúrọ̀lẹ́.